Ètò ọdọọdún tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ohun ọ̀gbìn ẹlẹ́ẹ̀kẹrin rèé tí àwọn tó kẹ́kọ̀ọ́ jáde láti ilé ẹ̀kọ́ gíga Yunifásítì ti Ifẹ̀ (UNIFEMGA) pẹ̀lú àkòrí ètò náà tí wọ́n pè ní "Ètò ọ̀gbìn tó péye fún ààbò oúnjẹ lórílẹ̀-èdè yìí". Eléyìí ló mú kí gbogbo ọmọ ẹgbẹ́ kí wọ́n kórapọ̀ láti fikùnlukùn lórí ìdí tó fi yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí kó ipa tiwọn nínú rírí pé èròńgbà ìjọba àpapọ̀ lórí ààbò oúnjẹ wá sí ìmúṣẹ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ètò náà, Alákòóso kejì tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ àgbẹ̀ Najeem Awodele àti olùdánilẹ́kọ̀ọ́ tí wọ́n pè Adédèjì Abíọ́dún rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kópa tiwọn nínú èròńgbà ìjọba àpapọ̀ láti lè rí pé oúnjẹ tó tó wà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa pèsè oúnjẹ fún gbogbo Áfíríkà náà lápapọ̀ látàrí lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Àwọn olùkópa náà ni wọ́n sọ pé ohun tí wọ́n kọ́ wọn yìí ni ó ṣe pàtàkì tí yóò sì kópa rere nínú àwùjọ wa. Pabambarì ayẹyẹ náà ni ìwé ẹ̀yẹ tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ àti iléèwé tó borí nínú ìdíje mọ̀ọ́kọ tí ẹgbẹ́ náà ṣètò rẹ̀.